Portable ọmọ Ọlálọ́mí ti kẹ́gbàjarè síta wípé èrú ni Carter Efe fi na òun tó fi dídìndú ìyà fóun nínú ìfigagbága ìfẹ̀ṣẹ́kù-bíi-òjò táwọn méjèèjì jọ ní. Ó ní wípé wàhálà ń bọ̀.
Why dem no count my blow? Òjò rẹ̀ ṣe o, dẹ̀nà ẹ̀yin tẹ́ ó sì match. Owó mi, gbogbo owó streaming mi, 200 million gbọ́dọ̀ wà account mi o. Wò ó, ẹ fún mi lówó mi o. Ẹ bá fẹ́ kí wò ó pẹ́pẹ́ pọmọ kí wèrè pẹ́ni tó ń wò ó. Ti yé yín, èmi ti bímọ o.
Ọ̀rọ̀ ti di músòmúsò fún àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà pẹ̀lú bí wọ́n ṣe gbẹ̀mí lẹ́nu àwọn apàṣẹ agbésùnmọ̀mí mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Katsina. Ìjàm̀bá ọkọ̀ alágbára tún ti gbẹ̀mí lẹ́nu ènìyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ láti ilé ẹ̀kọ́ gíga fásitì ti ìpínlẹ̀ Cross River, ìyẹn Unicross. Ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá ọkọ̀ ọ̀hún gbomijé lójú ẹni.
A whole general hospital, Calabar, they can't even administer anything. Look at a whole general hospital, Calabar. Look at.
Kí tún ni ká pè yìí sí o? Arákùnrin kan akúmàmójúdì tún ti fipá bá ọmọ ọdún 12 lò pọ̀ nílùú Ìbàdàn. Oró àkọ́kọ́ dá kò dàbí ti àdágbẹ̀yìn. Ọ̀rọ̀ yìí ni àwọn agbébọn tẹ̀lé èyí tí wọ́n fi ṣekú pa àwọn ọlọ́pàá mẹ́ta nínú ìkọlù tuntun àyànràn náà èyí tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, tí wọ́n sì fi ẹsẹ̀ fẹ́ wọnú igbó lọ. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ ó máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Kí tún ni ká pè yìí sí o? Arákùnrin kan akúmàmójúdì tún ti fipá bá ọmọ ọdún 12 lò pọ̀ nílùú Ìbàdàn. Iléeṣẹ́ ọlọ́pàá tilẹ̀ Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti ráwọ́ tó arákùnrin kan ẹni ọdún 25 tí orúkọ rẹ̀ ń jẹ́ Abúlé, èyí tó fi ẹ̀sùn kàn wípé ó fi tìpátìkúùkù jẹran sunkún síjà ìbálẹ̀ ọmọ ọdún 12 kan nílùú Ìbàdàn. Àfúrásì ọ̀hún ni wọ́n ti ráwọ́ tó nígbà tí ìròyìn gbé jáde wípé ó fi tìpátìkúùkù bá ọmọ ọdún 12 èyí tí ó ń kiri wóróbo tí ó fi tìpátìkúùkù bá alájọṣepọ̀ ní agbègbè Arárọ̀mí ní ẹ̀yìn girama ní Mọ̀lété nílùú Ìbàdàn. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, ìròyìn jẹ́ kó di mímọ̀ ní ọjọ́ Àbámẹ́ta àná, ìyẹn ọjọ́ 2 oṣù karùn-ún ọdún 2026. Níbi bẹ́ẹ̀ ni alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́, DSP Àyànládé Ọláyínká, ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé afurasí ọ̀hún ni wọ́n ti ráwọ́ tó, èyí tí wọ́n sọ wípé ó fi tìpátìkúùkù jẹran sunkún sí lọ́dọ̀ ọmọ kékeré kan ẹni ọdún 12 nínú ilé kan tí ó jẹ́ àkọ́kù. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ ọ̀hún, ìròyìn ọ̀hún ni ó kan ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá lára, èyí tó sì jẹ́ kó di mímọ̀ pé arákùnrin yìí ni ó fi tìpátìkúùkù jẹran sunkún sí lára ọmọ yìí nígbà tí ọmọ ọ̀hún gbìdánwò láti gba owó wóróbo èyí tí ó tà fún arákùnrin yìí, tí arákùnrin náà sì fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí fi mú ọmọ ọ̀hún wọ ilé àkọ́kù kan èyí tó wà ní ẹ̀yìn girama ní agbègbè Arárọ̀mí ní Mọ̀lété nílùú Ìbàdàn, tí ó sì fi ṣe kò tọ́ pẹ̀lú ọmọ ọ̀hún. Níbàámu pẹ̀lú ìròyìn náà, nígbà tí ọ̀rọ̀ kan iléeṣẹ́ ọlọ́pàá ti agbègbè Sanyo nílùú Ìbàdàn lára, wọ́n jẹ́ kó di mímọ̀ pé wọ́n rán àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, tí wọ́n sì ti fi ọwọ́ òfin mú arákùnrin ọ̀hún. Bẹ́ẹ̀ ọmọ tí ó ṣe kò tọ́ sí náà ni wọ́n ti mú lọ sí ilé ìwòsàn láti lọ ṣe àyẹ̀wò fún àti láti fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ láti lè fi kó àwọn ẹ̀rí jọ. Níbàámu pẹ̀lú alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Abímbọ́lá Ayọ̀dèjì Olúgbénga, ni ó jẹ́ kó di mímọ̀ pé kí wọ́n fi ẹ̀sùn ọ̀hún kí wọ́n taari rẹ̀ lọ sí ẹ̀ka èyí tí ó mójútó irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ láti lè fi ṣe iṣẹ́ ìwádìí èyí tó gúnmọ́, láti lè fi ìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀ àti láti lè fi ojú arákùnrin ọ̀hún ba ilé-ẹjọ́. Ó tún wá jẹ́ kó di mímọ̀ pé arákùnrin ọ̀hún ló ti wà ní àkàtà iléeṣẹ́ ọlọ́pàá. Níbàámu pẹ̀lú alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ó jẹ́ kó di mímọ̀ fún àwọn ará ìlú wípé iléeṣẹ́ ọlọ́pàá ni ò ní fi ààyè gba ìwà ipá èyí tí àwọn ènìyàn máa ń ṣe sí àwọn obìnrin, àti wípé wọn ò ní fi ààyè gba jíjẹ gàba lórí àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ, wípé ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ò ní fi ààyè gba irúfẹ́ ìwà bẹ́ẹ̀. Ó wá jẹ́ kó di mímọ̀ pé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó sì ní ìfarajìn tó tọ́ sí dídáàbòbò ẹ̀mí àti dúkìá àti láti máa fi ojú àwọn ọ̀bàyéjẹ́ èyí tó ń hu irúfẹ́ ìwà láabi yìí láti máa fi ojú wọn ba ilé-ẹjọ́. Ó wá jẹ́ kó di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó sì dúró digbí lórí ìpinnu rẹ̀ láti máa dáàbò bo ẹ̀mí àti dúkìá, àti wípé bí àwọn ènìyàn bá kẹ́fín ohunkóhun èyí tí kò bára rẹ̀, kí wọ́n tètè jẹ́ kí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá máa gbọ́ láti lè fi gbé ìgbésẹ̀ èyí tí ó tọ́ lórí rẹ̀. Ọ̀rọ̀ ti di músòmúsò fún àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà pẹ̀lú bí wọ́n ṣe gbẹ̀mí lẹ́nu àwọn apàṣẹ agbésùnmọ̀mí mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Katsina.
Músò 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 ni àwọn ènìyàn ti ń dá fún àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n jẹ́ ọmọ ológun orí ilẹ̀ pẹ̀lú bí wọ́n ti ṣe gba ẹ̀mí lẹ́nu àwọn apàṣẹ àwọn agbébọn adàlúrú agbésùmọ̀mí tí wọ́n ń da omi àláàfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú ní ojú òpópónà Turare Yantumaki ní ìpínlẹ̀ Katsina, ibi tí wọ́n ti gbẹ̀mí lẹ́nu àwọn mẹ́rin ọ̀hún. Níbàámu pẹ̀lú ìròyìn náà, ní òwúrọ̀ kùtù ọjọ́ Ẹtì tó kọjá ní àwọn afurasí agbébọn ọ̀hún ni wọ́n ya bo ọ̀dọ̀ àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà. Ní nǹkan bíi aago 12 kù 20 ìṣẹ́jú òwúrọ̀ ní ọjọ́ Ẹtì ní àwọn agbébọn ọ̀hún ya wọ ibi tí àwọn òṣìṣẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà wà tí wọ́n ti ń ṣe ìpàráàrò. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, wọ́n jẹ́ kó di mímọ̀ pé bí wọ́n ṣe dé ọ̀dọ̀ àwọn ọmọ ológun orí ilẹ̀ náà ni wọn ò bá wọn lẹ́jà fò ní àwọn ọmọ ológun orí ilẹ̀ ọ̀hún làwọn náà jí gìrì sí ojúṣe wọn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn mọ́ra wọn ní tàkòtàkò, èyí tí ó jẹ́ kí gbogbo àwọn ará agbègbè ọ̀hún kí wọ́n fi ẹsẹ̀ fẹ́ tí wọ́n sì wà ní ìbẹ̀rù bojo. Ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni ó gbẹ̀mí lẹ́nu àwọn apàṣẹ mẹ́rin èyí tí wọ́n léwájú àwọn agbésùmọ̀mí ọ̀hún láti wá ṣe ìkọlù sí wọn. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé wọ́n gba oríṣiríṣi ìbọn ní ọwọ́ àwọn agbésùmọ̀mí yìí tó fi mọ́ àwọn ọta ìbọn lóríṣiríṣi, ọ̀kadà alùpùpù méjì, àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tí ó pọ̀ jàrà àti owó tí iye rẹ̀ jẹ́ 453,400 náírà, ìyẹn 153,400 naira, èyí tí wọ́n gbà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí náà. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tí wọ́n gbà lọ́wọ́ wọn ni wọ́n ti rí àwọn àwòrán èyí tí àwọn agbésùmọ̀mí ọ̀hún tí wọ́n ti wọ aṣọ àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n sì fi ń ṣe ìwà kò tọ́ ní inú fọ́nrán ọ̀hún. Níbàámu pẹ̀lú ìròyìn náà, ìròyìn fi léde wípé àwọn tí wọ́n gbẹ̀mí lẹ́nu wọn ni Bashir Olami, Jamilu Baki, Ibrahim Doro àti Abdulrahman Maje. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún ni àwọn ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti jẹ́mìí wọn pàtì nínú ìṣẹ̀lẹ̀ èyí tí ó ṣẹlẹ̀ ní agbègbè Turamaki ní ìpínlẹ̀ Katsina. Wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé àwọn afurasí ọ̀hún ni wọ́n lè so wọ́n pọ̀ mọ́ ìṣẹ̀lẹ̀ kan èyí tí ó ṣẹlẹ̀ ní agbègbè Gobirawa, Radama, Kuki àti àwọn agbègbè míì tó wà ní ìjọba ìbílẹ̀ Dutsinma àti Matazu ní ìpínlẹ̀ Katsina. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn afurasí yìí ni wọ́n ti ń domi àlàáfíà agbègbè náà láàmú, ṣùgbọ́n wọ́n ti padà kàndín nínú yọ̀ lọ́wọ́ àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà. Wọ́n tún jẹ́ kó di mímọ̀ nínú iṣẹ́ ìwádìí wọn wípé àwọn afurasí yìí ní ọ̀gá wọn pátápátá ní orúkọ rẹ̀ ń jẹ́ Muhammadu Fulani, èyí tí wọ́n so pọ̀ mọ́ ìṣẹ̀lẹ̀ kan èyí tí ó ṣẹlẹ̀ ní agbègbè Matazu, Musawa, Charanchi àti Kankai ní ìpínlẹ̀ Katsina. Àwọn ọmọ ológun orí ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wá fi ọ̀rọ̀ yìí léde wípé àwọn sì ní ojúṣe tí ó pọ̀ láti ṣe láti wá gbódẹ́kun àwọn ìwà kò tọ́, ìwà ìjẹgàba àti ìgbésùnmọ̀mí ìpani nípakúpa èyí tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Katsina láti lè fi jẹ́ kí ìdákẹ́rọ́rọ́ àti àlàáfíà kó jọba ní agbègbè náà. Wọ́n wá rọ àwọn ará agbègbè ọ̀hún láti máa fi ojú sọ́rí nítorí wípé ojú lalákàn fi ń ṣọ́rí àti wípé ìfura báyìí ní oògùn àgbà. Bí wọ́n bá ti wá rí nǹkan, kí wọ́n tètè ké sí àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ wa Nàìjíríà láti lè fi dóòlà ẹ̀mí àti dúkìá wọn lójú ọjọ́. Oró àkọ́kọ́dá kò dà bíi ti àdágbẹ̀yìn. Ọ̀rọ̀ yìí ni àwọn agbébọn tẹ̀lé èyí tí wọ́n fi ṣekú pa àwọn ọlọ́pàá mẹ́ta nínú ìkọlù tuntun àyànràn náà èyí tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, tí wọ́n sì fi ẹsẹ̀ fẹ́ wọnú igbó lọ. Ṣebí ní ọjọ́ Ẹtì ni àwọn ọmọ ológun orí ilẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n gbẹ̀mí lẹ́nu àwọn apàṣẹ àwọn agbésùnmọ̀mí tí wọ́n jẹ́ mẹ́rin ní orílẹ̀-èdè wa Nàìjíríà ní ìpínlẹ̀ Katsina, ṣùgbọ́n ọ̀rọ̀ tún ti yí bírí. Àwọn agbébọn ọ̀hún ni ó ti wá fìdí rẹ̀ múlẹ̀ wípé oró àkọ́dá kò dàbí àdágbẹ̀yìn. Èyí ló dífá fún bí àwọn agbébọn ṣe ya bo ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá èyí tí ó wà ní Tẹ̀nóbó ní ìjọba ìbílẹ̀ Kaiama ní ìpínlẹ̀ Kwara, tó sì ṣekú pa ọlọ́pàá mẹ́ta, tó sì fi ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá sínú ìjàmbá àti ọgbẹ́. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣẹlẹ̀ ní òwúrọ̀ ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 7 oṣù karùn-ún ọdún 2026, nígbà tí àwọn agbébọn ọ̀hún ya wọ ibùdó àwọn iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún níbi ìpàgọ́ wọn, tí wọ́n sì bá àwọn ọlọ́pàá ọ̀hún lẹ́jà fún, èyí tó mú kí wọ́n ṣe ìkọlù sí àwọn ọlọ́pàá, tí wọ́n sì pa mẹ́ta nínú wọn, tí wọ́n sì fi ọ̀pọ̀lọpọ̀ sínú ọgbẹ́, tí wọ́n sì jí àwọn nǹkan ogun sá lọ. Àwọn agbésùmọ̀mí ọ̀hún ni wọ́n ya wọ ibibẹ̀ Pẹ̀lú ọ̀kadà alùpùpù èyí tí ó pọ̀, tí ọ̀kan lára àwọn olùgbé agbègbè náà tí ó sì jẹ́ kó di mímọ̀ wípé àwọn ènìyàn ọ̀hún ni wọ́n ya wọ agbègbè náà ní nǹkan bíi òru, ìyẹn aago 2 òru ní ogúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n, tí wọ́n sì ya wọ ìpàgọ́ àwọn ọlọ́pàá ọ̀hún. Bẹ́ẹ̀ ni wọ́n sì bẹ̀rẹ̀ sí ní dáná ìbọn bolẹ̀. Ìbọn yínyìn ọ̀hún èyí tí ó wáyé láàrin iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn agbésùnmọ̀mí ọ̀hún ni ó pẹ́ títí, tí ó sì fẹ́ẹ̀ tó ọ̀pọ̀lọpọ̀ wákàtí kó tó di wípé wọ́n dáwọ́ rẹ̀ dúró. Ìbọn tí igun méjèèjì ọ̀hún yìn ni ó ṣekú pa ọlọ́pàá mẹ́ta èyí tí wọ́n gbẹ́mìí mì ní ìfọ́nà ìfọ́ṣù, tí àwọn ọlọ́pàá mìíràn sì farapa yánnayànna. Ṣùgbọ́n àwọn agbésùnmọ̀mí ọ̀hún ni wọ́n sá lọ, ṣùgbọ́n wọn ò jí ẹnìkankan gbé, tí ẹnikẹ́ni ò sì lè fìdí rẹ̀ múlẹ̀ bóyá ìkankan lára wọn ó fara gbọ́ta. Níbàámu pẹ̀lú ẹlòmíràn tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀gbẹ́ni Alidu Umar, èyí tí òun náà sọ̀rọ̀ nípa bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe rí, ó jẹ́ kó di mímọ̀ pé nígbà tí àwọn agbébọn ọ̀hún ya wọ agbègbè náà ní gbogbo àwọn ènìyàn tó wà ní agbègbè ọ̀hún ni wọ́n bẹ̀rẹ̀ sí ní káyà sókè, tí ẹnikẹ́ni ò sì lè sùn, nítorí pé agbègbè Tẹ̀nóbò ọ̀hún ni kò jìnnà sí Kaiama bíi kìlómítà 4 síbi ibẹ̀. Ṣùgbọ́n ìbẹ̀rùbojo òun ni ó wà nínú wọn, nítorí wípé wọn ò mọ ohun tí ó lè ṣẹlẹ̀, bóyá apá àwọn agbésùmọ̀mí ọ̀hún bóyá yóò ká àwọn iléeṣẹ́ ọlọ́pàá. Ṣùgbọ́n àìlè fìdí rẹ̀ múlẹ̀ ni ò lè jẹ́ kí gbogbo wọn fi ojú bo oorun. Ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, àwọn agbésùmọ̀mí ọ̀hún ni wọ́n tún sá padà wọ inú igbó wọn. Níbàámu pẹ̀lú alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, Adékìmí Òjó, ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú àwọn akọ̀ròyìn ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ní ọjọ́ Àbámẹ́ta àná. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ àti lódodo ní iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kwara ni wọ́n pàdánù àwọn ọlọ́pàá mẹ́ta nínú ìṣẹ̀lẹ̀ ìkọlù kan èyí tí àwọn agbébọn ṣe sí ìpàgọ́ wọn, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá sì farapa yánnayànna. Ó wá jẹ́ kó di mímọ̀ pé àwọn ọlọ́pàá ọ̀hún èyí tí wọ́n farapa ọ̀hún ni wọ́n ti ń gba ìtọ́jú tí ó péye, tí wọ́n sì ti ń jí gìrì sí ìtọ́jú. Bí ẹ ò bá gbàgbé, ní oṣù tó kọjá, àwọn agbébọn ni wọ́n tún ṣerú ìkọlù yìí ní agbègbè Kemaji ní ìpínlẹ̀ Kwara. Níbi ibẹ̀ ni wọ́n tún ti ya bo ibùdó àwọn ọmọ ológun orí ilẹ̀, èyí tó sì gba ẹ̀mí lẹ́nu ọmọ ológun mẹ́ta pẹ̀lú fìjìláńtẹ́ méjì ní agbègbè Tẹ̀nóbò ní ìpínlẹ̀ Kwara, tí wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun ìjagun wọn, tí wọ́n sì kó wọn sá lọ wọ inú igbó. Bí ẹ bá tún gbàgbé, irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ni ó tún ṣẹlẹ̀ ní agbègbè Nuku. Níbi ibẹ̀ ni wọ́n ti pa àwọn ènìyàn márùn-ún pẹ̀lú àwọn aṣọ́gbó ní agbègbè ìjọba ìbílẹ̀ Kaiama ní ìpínlẹ̀ Kwara. Níbi ibẹ̀ ni wọ́n tún ti dáná sun àwọn ohun ìjagun àti àwọn ohun èlò iléeṣẹ́ ọmọ ológun orí ilẹ̀ ní agbègbè náà, tí wọ́n sì dáná sun gbogbo rẹ̀ gúrúgúrú. Ìjàmbá ọkọ̀ alágbára tún ti gbẹ̀mí lẹ́nu ènìyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ láti ilé ẹ̀kọ́ gíga fásitì ti ìpínlẹ̀ Cross River, ìyẹn Unicross. Ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ọ̀hún gbomijé lójú ẹni. Ìṣàkóso ilé ẹ̀kọ́ gíga fásitì ti ìpínlẹ̀ Cross River, ìyẹn Unicross, ni ó ti fi ọ̀rọ̀ léde ní ọjọ́ Àbámẹ́ta àná, ìyẹn ọjọ́ 7 oṣù karùn-ún ọdún 2026, tó sì fìdí rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ni àwọn pàdánù àwọn akẹ́kọ̀ọ́ mẹ́ta pẹ̀lú àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ náà sínú ìjàmbá ọkọ̀ kan èyí tí ó ṣẹlẹ̀ ní ojú òpópónà márosẹ̀ Calabar sí Ìtù nígbà tí wọ́n lọ fún iṣẹ́ kan èyí tí ilé ẹ̀kọ́ ọ̀hún tí ó rán wọn. Níbàámu pẹ̀lú àtẹ̀jáde tí ó jẹ jáde láti ọ̀dọ̀ alukoro fún ilé ẹ̀kọ́ gíga ọ̀hún, Ọ̀nà Ebere Ọ̀nẹ́, èyí tí ó jẹ jáde ní ọjọ́ Àbámẹ́ta àná, ní ibẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ 24 ni wọ́n wà nínú ọkọ̀ bọ́ọ̀sì ọ̀hún èyí tí ó gbé wọn lọ níbi tí wọ́n ti lọ ṣe ìpàdé kan tí ó ní ṣe pẹ̀lú ti ilé ẹ̀kọ́ náà. Ó fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn 24 ọ̀hún ni wọ́n jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ ìṣàkóso ilé ẹ̀kọ́ náà, ìyẹn Student Union Government, pẹ̀lú ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ ọ̀hún, tí wọ́n sì tẹ̀lé wọn lọ sí iṣẹ́ kan èyí tí wọ́n lọ ṣe ní Uyo ní ìpínlẹ̀ Akwa Ibom. Nígbà tí wọ́n wá ń bọ̀ níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún ní agbègbè ìjọba ìbílẹ̀ Odòpani, níbi ibẹ̀ ni ìṣẹ̀lẹ̀ láabi yìí ti ṣẹlẹ̀, èyí tí ó sì gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Lára àwọn tí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún tí ó gba ẹ̀mí wọn ní Comrade Solomon Uya, ẹni tí ó jẹ́ alábòójútó fún ọ̀rọ̀ eré ìdárayá ní ilé ẹ̀kọ́ gíga náà, àti arákùnrin kan tí orúkọ rẹ̀ jẹ́ Comrade Lucky Erem, tí ó jẹ́ ààrẹ ẹ̀ka ìkẹ́kọ̀ọ́ ti chemistry. Bákan náà ni arákùnrin kan tí òun jẹ́ ààrẹ fún gbogbo àwọn ààrẹ ẹ̀ka ìkẹ́kọ̀ọ́, ìyẹn President of President, tí orúkọ rẹ̀ ń jẹ́ Comrade Favour Darlington, tí òun wá láti ẹ̀ka ìṣàkóso ètò ẹ̀kọ́, ìyẹn Educational Management, tó fi mọ́ arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀gbẹ́ni Anthony Eripo, tí òun jẹ́ awakọ̀ bọ́ọ̀sì ọ̀hún, tí gbogbo wọn sì gbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ láabi náà. Ṣùgbọ́n ìṣàkóso ilé ẹ̀kọ́ gíga ti Unicross ni ó ti wá jẹ́ kó di mímọ̀ pé àwọn tí wọ́n lùgbàdì ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí wọn ò bá lọ ni wọ́n ti wà nílé ìwòsàn tí wọ́n sì ti ń gba ìtọ́jú tí ó péye. Níbàámu pẹ̀lú gíwá ilé ẹ̀kọ́ gíga náà, Ọ̀jọ̀gbọ́n Francisca Bassey, pẹ̀lú igbákejì gíwá ilé ẹ̀kọ́ ọ̀hún, Ọ̀jọ̀gbọ́n Stella Maris Oke, ni wọ́n ti lọ ṣe àbẹ̀wò sí àwọn tí wọ́n lùgbàdì ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ọ̀hún ní ilé ìwòsàn ní alẹ́ ọjọ́ Ẹtì, tí wọ́n sì ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí wọ́n wà níbẹ̀ ni wọ́n ti ń jí gìrì sí ìtọ́jú. Wọ́n wá fi dá àwọn akẹ́kọ̀ọ́ lójú wípé ilé ẹ̀kọ́ ọ̀hún ni ó ní ojúṣe láti ṣe lórí àwọn tí wọ́n lùgbàdì ìṣẹ̀lẹ̀ láabi náà. Níbàámu pẹ̀lú gíwá ilé ẹ̀kọ́ ọ̀hún, ó fi àìdùnnú rẹ̀ hàn lórí ìṣẹ̀lẹ̀ láabi yìí, tí ó sì kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n gbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ náà. Ó jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó dá ọgbẹ́ ọkàn sílẹ̀ fún ẹ̀ka ìṣàkóso ilé ẹ̀kọ́ gíga náà, tí ó sì sọ wípé ilé ẹ̀kọ́ gíga ọ̀hún ni ó ṣe àtìlẹ́yìn àti ìfaradì tó tọ́ láti lè fi rí wípé àwọn tó kù tí wọ́n wà ní ilé ìwòsàn ni wọ́n jí gìrì sí ètò ìlera tó péye. Ó wá jẹ́ kó di mímọ̀ pé ilé ẹ̀kọ́ gíga ti Unicross ni ó ń kẹ́dùn lọ́wọ́ báyìí pẹ̀lú bí wọ́n ṣe pàdánù àwọn akẹ́kọ̀ọ́ sí ọwọ́ ìjàmbá ọkọ̀ èyí tí ó ṣẹlẹ̀ nígbà tí wọ́n lọ ṣe iṣẹ́ ọba èyí tí ilé ẹ̀kọ́ ọ̀hún rán wọn. Portable ọmọ Ọlálọ́mí ti ké gbàjarè síta wípé èrú ni Carter Efe fi na òun tó fi dídùn ìyà fóun nínú ìfigagbága ìfẹ̀ṣẹ́kù-bíi-òjò táwọn méjèèjì jọ ní. Ó ní wípé wàhálà ń bọ̀. Habeeb Okikiola Badmus, tí gbogbo ènìyàn mọ̀ sí Portable, ni ó ti ké gbàjarè síta lórí ìjàkú akátá kan èyí tí ó jà pẹ̀lú adẹ́rìn-pọ̀ṣónú tí orúkọ rẹ̀ jẹ́ Carter Efe, èyí tí wọ́n jà ní alẹ́ ọjọ́ Ẹtì. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ ọ̀hún, Habeeb Okikiola Badmus, tí gbogbo ènìyàn mọ̀ sí Portable, ni ó sọ wípé èrú ni Carter Efe ni ó fi dúndùn dùyà fóun, àti wípé Carter Efe ni kò mọ ìjà jà, ni kò ja ìjà bí akọ́ṣẹ́mọṣẹ́. Ó jẹ́ kó di mímọ̀ pé Carter Efe ni ó bẹ̀rẹ̀ sí ní fún òun lọ́rùn, tí ó sì ń lo àǹfààní wípé ó ga ju òun lọ àti tí ọwọ́ rẹ̀ ṣe gùn, tí ó sì bẹ̀rẹ̀ sí ní fi gbá òun lẹ́sẹ̀ẹ́. Portable ni ó jẹ́ kó di mímọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ́ ni òun gbá Carter Efe, ṣùgbọ́n ẹnikẹ́ni ò tiẹ̀ wo ẹ̀ṣẹ́ tí òun gbá, ṣùgbọ́n ẹ̀ṣẹ́ tí Carter Efe gbá òun ni àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní kà. Portable ni ó wá jẹ́ kó di mímọ̀ pé àti ẹ̀ṣẹ́ tí òun gbá Carter Efe àti èyí tí Carter Efe gbóhùn, òun ò tiẹ̀ wá rí kankan rò. Ó wá kọjú sí àwọn tí wọ́n dá ètò náà sílẹ̀, ìjàkú akátá ọ̀hún, kí wọ́n fún òun ní mílíọ̀nù lọ́nà 200 náírà, èyí tó jẹ́ owó tòun táwọn ènìyàn òun fi wo ìjà ọ̀hún lórí ayélujára. Àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n ń wá wàhálà, ṣèbí wọ́n mọ̀ wípé wàhálà ò jìnnà sí òun lẹ́sẹ̀. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé òjòrò ni o, gbogbo yín, ohun tí ẹ kẹ́ rí kọ́lẹ̀ rí, gbogbo tí Carter Efe ṣe ń fún mi lọ́rùn tó fẹ́ pa òun, ṣùgbọ́n gbogbo ẹ̀ṣẹ̀ tí òun fún Carter Efe, wọn ò ka nǹkan kan nínú rẹ̀, ṣùgbọ́n tí Carter Efe ṣe ń fún òun lọ́rùn tí ó ń gbóhùn lẹ́sẹ̀ẹ́ ní gbogbo àwọn ènìyàn wò. Ó wá tiẹ̀ jẹ́ kó di mímọ̀ pé òun ò tiẹ̀ rí ti bẹ́líìtì ọ̀hún rò, nítorí wípé èèyàn lè fi owó ra bẹ́líìtì, ṣùgbọ́n ẹ̀bùn tí Ọlọ́run fún òun ni ẹnikẹ́ni ò lè fowó rà. Lẹ́yìn ìgbà tí Portable ja ìjà ọ̀hún ní ìyàwó rẹ̀ ni ó bímọ làǹtìlanti tó jẹ́ ọmọ tuntun ni ó bí fún un. Ó jẹ́ kó di mímọ̀ wípé wọ́n tiẹ̀ lè ra bẹ́líìtì ọ̀hún ní bílíọ̀nù lọ́nà 23 náírà, ṣùgbọ́n ẹnikẹ́ni ò lè ra ọmọ tuntun èyí tí Ọlọ́run fún òun. Ó wá jẹ́ kó di mímọ̀ pé ìyàwó òun ni ó múnú òun dùn pẹ̀lú bí ó ṣe bí ọmọkùnrin làǹtìlanti fóun, ṣùgbọ́n òun ò tiẹ̀ rí ti bẹ́líìtì ọ̀hún rò, bó tiẹ̀ jẹ́ wípé Ọlọ́run ti fóun ní ẹ̀bùn èyí tí òun fi jáwé olúborí. Portable àti Carter Efe ni àwọn méjèèjì jọ jà ní orí pápá nínú gbọ̀ngàn Balmoral èyí tó wà ní ìpínlẹ̀ Èkó, nígbà tí àwọn adájọ́ tí wọ́n fún Portable ní àmì 27 tí wọ́n sì fún Carter Efe ní àmì 30, èyí tó mú kí Portable fìdí rẹmi sí ọwọ́ Carter Efe, tí bẹ́líìtì ìjà ọ̀hún sì ti wà ní ọwọ́ Carter Efe.
Bí ẹ ò bá gbàgbé, Portable ni ó ní bẹ́líìtì ọ̀hún lọ́wọ́ tẹ́lẹ̀ nígbà tí ó na Charles Okocha àti Speed Darlington. Portable ni ó bẹ̀rẹ̀ sí ní fọ́nu kó tó di wípé ó bá Carter Efe jà, tí ó sì jẹ́ kó di mímọ̀ fún Carter Efe wípé òun tóun na Charles Okocha, tóun na Speed Darlington, àwọn ẹ̀yẹ wọ́n lágbára ju Carter Efe lọ, mélòó wá lára Carter Efe níwájú òun? Ṣùgbọ́n ohun kan tí Carter Efe sọ fún ni wípé ẹ̀ṣẹ́ kan lòun ò fún tí yóò fi balẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Carter Efe padà fi ìdí Portable janlẹ̀ nínú ìjà èyí tí wọ́n jà ní alẹ́ ọjọ́ Ẹtì.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.